Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Mọ̀lánà Sheikh Bukhari ọmọ Musa Ajíkòbí wà lè yàdà bí bàbá wa. Ẹ jáde ìdè fún bàbá wa Sheikh Bukhari ọmọ Musa. Kọlọ́hún járe bàbá pẹ́ Sheikh Bukhari ọmọ Musa. Kọlọ́hún máa pa bàbá wa, ẹ̀mí gígùn fún bàbá wa, àlàáfíà fún bàbá wa, owó tó pọ̀ fún bàbá wa. Mọ̀lánà Sheikh Buhari àlìyádàbí bàbá wa, kọ́lọ́hún máa pa bàbá wa, ẹ̀mí gígùn fún bàbá wa, àlàáfíà fún bàbá wa, owó tó pọ̀ fún bàbá wa, ẹ̀mí gígùn fún bàbá wa. Kọ́lọ́hún járe bàbá pẹ́, kọ́lọ́hún máa pa bàbá wa Sheikh Buhari ọmọ Musa. Olóyè bá ń pariwo Sheikh asadọ́sì bí mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́ bàbá ọlọ́jẹ́ ní bàbá mi wọlé Sheikh Buhari ọmọ Musa Àjíkọ́ bí wọn aliyada bí bàbá mọ́níjà bíntín láyé ìbànújẹ́ oníkan yìí. Afáwọn àgbà Sheikh Sọfíyùlọ́ọ̀yì Alifa ẹlẹ́kẹ́ ìbànújẹ́ oníkan yìí kọlọ̀njà yìí pẹ́ Sheikh Alifa ẹlẹ́kẹ́. Àwọn ló ní sábà bí mi tí mo ṣe débi ìbànújẹ́ oníkan yìí ẹ bá ń ṣe ìtọ́jú Sheikh Luqmanu ẹlẹ́kẹ́ kọlọ́hún járí bàbá pẹ́ gbogbo fámìlì ẹlẹ́kẹ́ gbogbo ìlà kí ọlọ́run kó pín ẹ kárí gbogbo wa. Aláàjì tó lọ sí Mọ́kà abáyé dúpẹ́ pẹ́ darí dé. Aláàjì tó lọ sí Mọ́kà abáyé dúpẹ́ pẹ́ lè lọ òye lè yí jẹ fún bàbá wa. Aláàjì tó lọ sí Mọ́kà bàbá wa Aláàjì wa Sálù ẹlẹ́kẹ́ sẹ́yìn sádù ẹlẹ́kẹ́ tó bá ti fẹ́ pé bàbá wa máa fa aláàjì kún, tó bá ti fẹ́ pé bàbá wa sádù lọ́ọ̀yì máa fa aláàjì kún, sọ pé yá aláàjì Sheikh Sadudini yá àlìyájì àjì Sadudini ẹlẹ́kẹ́ kọlọ́run járe bàbá pẹ́ bàbá wa ẹlẹ́kẹ́ ẹ̀mí gígùn fún bàbá wa aláàjì wa ẹlẹ́kẹ́ àlàáfíà fún bàbá wa aláàjì wa ẹlẹ́kẹ́ kọlọ́run járe yín pẹ́. Mo fẹ́ gbọ́ ọ̀dọ̀ bàbá mi sọ̀kalẹ̀ kọlọ́n jẹ́rìí bàbá pé ntí bàbá Sheikh Buhari ọmọ Musa fi yàtọ̀ sí gbogbo àfà wọn ò jẹjẹ kújẹnu gbàgbé o. Bàbá mi Sheikh Buhari ọmọ Musa bàbá yàtọ̀ wàá rí i pé ọ̀tọ̀ tún gbogbo tọ́jọ́ ń sọ ni bàbá ń bọ́jọ́ yọ. Sheikh Buhari ọmọ Musa ajíkò bí wọn àlìyá dàbí ní gbogbo gbà ní bàbá ń lékún lóore nínú ayé, oore bàbá òdúró nínú ayé, bàbá ń lékún lókìkí nínú ayé, àlùbáríkà ń pọ̀ sí nínú ayé, ìmọ̀ ń pọ̀ sí nínú ayé, owó ń pọ̀ sí nínú ayé, wìláyà ń pọ̀ sí nínú ayé. Kọ́lọ́hún máa pa bàbá wa Sheikh Buhari ọmọ Musa ẹ̀ tí ẹ pariwo Shehu. Nínú tí ó jẹ́ lẹ́gbàgbé bàbá wa, ọmọdé ni ò lè gbàgbé nǹkan jù. Bàbá mi Sheikh Buhari ọmọ Musa bàbá sọ wọn àìmọye àwọn àfáà mi tí ò tó wọn níbi òkìkí ibi ọba hábàbó ni ọya ẹgbẹ́ máìkì ẹ̀yẹ ìwọ náà dún sọ àfáà tó níwú ẹ̀. Bàbá mi Sheikh Buhari ọmọ Musa mọ̀ wá sọ pé Ọlọ́run ló rán wọn, ògùn kan lọ́rùn ni bàbá wa Sheikh Buhari àkàndá Ọlọ́run ni Ọlọ́run ló ẹni bá nífẹ̀ẹ́ bàbá wa sanwó àdúrà bàbá. Iṣẹ́ Ọlọ́run Mọ̀lánà Sheikh Buhari àkàndá Ọlọ́run sọ wípé Ọlọ́run ló rán wọn. Bàbá wa Sheikh Buhari Ọlọ́run máa pa bàbá wa, ẹ̀mí gígùn fún bàbá wa, àlàáfíà fún bàbá wa, owó tó pọ̀ fún bàbá wa, kọ́lọ́hún máa pa Bàbá wa, bàbá wa ṣe gbogbo wa. Wọ́n sọ pé bàbá wọ́n fẹ́ fi ìwé wọn ká má má fi ìwé wọn. Àwọn àfáà onídọ̀tí, bàbá wa yàtọ̀ gédégbé, wọ́n fẹ́ fi ìwé wọn ìbà. Wọ́n lẹ́kẹ́ àwọn àfáà onídọ̀tí, bàbá wa yàtọ̀ gédégbé. Àwọn àfáà onídọ̀tí, bàbá wa yàtọ̀ gédégbé. Àwọn àfáà onídọ̀tí, bàbá wa yàtọ̀ gédé. Tó bá ti fẹ́ pé bàbá wa máa fi ṣéwù kún, sọ pé yá àlìyájì Sheikh Buhari ọmọ Musa Ajíkòbí wa aliyada wí bàbá tiwa.
Ajiwa Kéwúlérè, barakallahu fika.
Àmín.
Barakallahu laka.
Àmín.
Barakallahu alayka.
Àmín.
Allahu barakaka.
Àmín.
يا إلهي عزا تكون مجيري بصلاتي على السراج المنير، ذاك خير الأنام جاء بصدق وكتاب من السميع العليم.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Nígbà tó já sí pé kò sí nǹkan tọ́lọ́run retí lọ́dọ̀ wa tó tayọ pé bóun bá ṣoore fún wa ká sì dúpẹ́.
الحمد لله.
Aláàjì Ẹlẹ́kẹ́ ń dúpẹ́ lónìí nù.
الحمد لله.
Ìyẹn bá pé nínú àwọn Aláàjì Oríyọmí nílọrin, nínú àwọn Aláàjì Ẹlẹ́kẹ́ wa, Aláàjì Oríyọmí, orí Ọ̀yọ́ àwọn kan wọn ò rí bí lọ.
الحمد لله.
Nínú àwọn Oríyọmí Alhaj nínú wọn lẹ́wà. Ẹlòmíì ojú ti owó, olówó ni wọ́n ní kò sáyè mọ́.
الله أكبر.
Àbá Aláàjì Ẹlẹ́kẹ́.
اللهم لولا ما تدينا ولا زمنا ولا زلينا.
Aláàjì Ẹlẹ́kẹ́.
فانزلا سكينة علينا.
Àwọn àgbàlagbà nu lẹ́nìí tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
وثبت الأقدام إن لاقينا.
Ọbẹ̀ kẹ́ inú wọn, àgbà nu wọn, àfa nu wọn, ọmọkéwu nu wọn, obìnrin nu wọn, ọkùnrin nu wọn, onílé nu wọn, àlejò nu wọn, nínú lẹ́nìí ìta wà lọ́dọ̀ Aláàjì Ẹlẹ́kẹ́ yìí, Ọlọ́run bá kẹ́ wọn.
إن المشركون قد بغوا علينا إن أرادوا فتنة أبينا.
Gbogbo ẹ̀yin jẹ̀mọ́ àtàwa bá akí gbogbo yín.
الحمد لله.
Àwọn ìmáàmù àdúgbò ní akí wọn. Àwọn àáfàá tá a bá nínú ilé ní akí wọn. Gbàgbó lè ti tó yà àwọn àfọkùn bẹ̀ bám, gbogbo yín la kí. Àwa la ní Aláàjì Ẹlẹ́kẹ́ jù yín lọ.
الله.
Ẹbí tiyín ni, jàmá tiwa ni.
إن شاء الله.
Ẹbí tiyín ni, sàábé tèmi ni.
الله أكبر.
Anabi ka àwọn sàábé kún jù.
صلى الله عليه وسلم.
Tá anabi fi ń pè la tasubbu asahabi, ẹ má fẹnu rédèrèdè yín, ẹ má fi ka àwọn ìjọ àwọn sàábé mi o. Ẹ má fẹnu yín jákujáku, ẹ má fi ka àwọn sàábé mi o. Ẹ wọ́n bá anabi ti mú àwọn sàábé ń bòsí pa àwọn ni wọ́n bá jìyà.
الله.
Ẹ wo anabi ọ̀ pé àwọn òbí mi méjèèjì ẹ má fẹnu kàn wọ́n o, kò wí bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Àwọn ọmọ mi ẹ má fẹnu kàn wọ́n o, anabi ò sọ bẹ́ẹ̀.
الله.
Àwọn ọmọ ọmọ mi ẹ má fẹnu rédèrè, anabi ò sọ bẹ́ẹ̀. Ó ní la tasubbu
أصحابي.
Àwọn sàábé mi ẹ má fẹnu kàn wọ́n o, ẹnu rédèrèdè kàn wọ́n o, ẹ má bú wọn o.
ما ظن في العلا يشك على ويل الأبناء.
Alájì Ẹlẹ́kẹ́ bẹ́ẹ̀ bá kó ń lù lónìí ẹnìkan tí ó bu yín òsì.
وليس يشك على ويل الأبناء.
Bẹ́ẹ̀ bá pelére lónìí, olórin kankan máa kọrin kẹ́ wá jòkó káwọn ẹbí yín ó jòkó tì yín, wàláhì ẹni tó lè tu yín ká òsì.
إني سيحمد ربي بعدما لقياه من العطاء الذي قد طال يهواه.
Ajẹ́tùmọ̀ bí. Ádámà ajẹ́tùmọ̀ bí dákẹ́.
من العطاء الذي قد طال يهواه.
Ádámà dákẹ́ náà.
الحج فرد على الإسلام كلهم.
Ádámà jẹ́ àdúgbẹ́.
من لم يهج كما صلى ولم يصم.
Ádámà.
من لم يهج كما صلى ولم يصم.
Gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń bẹ́ ń jòkó, kò sẹ́ńtì ó mọ̀ pé Ọlọ́run ó fẹ́ràn ọpẹ́ púpọ̀.
Alhamdulillah.
Tóun náà fi ń pé alhamdulillahi rabbil alamina ẹ wí bẹ́ẹ̀.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ wo nǹkan nítorí fi bẹ̀rẹ̀ Al-Qur'ani nínú ìwọ kan tó jókòó nílé tó ń pè ń gbà náà kọ̀ sáyé jọ ọ́, irọ́ wọn ń pa wọ́n pa ọ́, ayé wo ni òsì? Ọlọ́run fi Fátíà bẹ̀rẹ̀ nǹkan, ọwọ́ àfi bìrábì náà sì parí ẹ̀. Alájẹ Ẹlẹ́gẹ́ àkọ́kọ́ lé lórílẹ̀ táwọn Ọlọ́run tá a fi foundation rẹ̀ lélẹ̀ ní gbogbo ilẹ̀ ayé yányá, àkọ́kọ́ lé inna awwala baytin.
Inna awwala baytin.
Àkọ́kọ́ lé láyé.
Udi'a linnasi lalladhi bi Bakkata mubaraka.
Bá a ti ń wù yìí, Alájẹ Ẹlẹ́kẹ́ ń wo Mọ́kà lọ kàn yín sì ń wo gbogbo bí òun lọ ń bẹ̀ báyìí.
Wa hudan lil alamin.
Àṣẹ bàbá ìmáàmù inna awwala baytin àkọ́kọ́ lé láyé wudi'a linnasi tá a fa ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ fáwọn èèyàn, òun lèyí tó ṣe pé.
Lalladhi bi Bakkata mubaraka.
Lalladhi bi Bakkata mubaraka orí mo ti gbé tèmi.
Lalladhi bi Bakkata mubaraka.
Òun lèyí tí ń bẹ Mákà ni mubarakan tọ́lá lùbáríkà ni àkọ́kọ́ léláyé nu. Ee ń ṣe foundation lé mi lọ́wọ́ ni àkọ́kọ́ foundation láyé Kaaba ni. Ọlọ́run ní kò tún wá rí bẹ́ẹ̀ lásán. Wàhúdà lil alamina.
Wàhúdà lil alamina.
Ìmọ̀nà sì ni fún gbogbo ayé, ọ̀nà àmọ̀ ni fún gbogbo ayé. Ẹni ó bá débẹ̀ yóò máa pa nàbì níwájú Ọlọ́run ga sàdánkátà nàbì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí wọ́n ń tàwáfù lé Ọlọ́run lọ́wọ́ báyìí kò dúró ń gbà kan hatta yawmal qiyama wọ́n máa tàwáfù lé ni. Àná Ibrahim ti parí ẹ̀, Ọlọ́run ti ẹ̀ńdọ́ọ̀sì ẹ̀ fún. Bẹ́ẹ̀ yẹn bá lọ lẹ́ẹ̀kan yóò tún máa wù kọ́ máa lọ náà ni. Alájì Ẹlẹ́kẹ́ abáyín dúpẹ́, àwọn ìyàwó Alájì Ẹlẹ́kẹ́ abáyín dúpẹ́, àwọn ọmọ tálájì Ẹlẹ́kẹ́ bíi abáwọn dúpẹ́, ẹ̀yin ẹbí Alájì Ẹlẹ́kẹ́ abáyín dúpẹ́. La ilaha illallah. Àwọn kan lọ bẹ́ẹ̀, wọ́n dé òkú wọn ni wọ́n gbé dé. Àwọn ẹbí tiẹ̀ náà lọ pàdé ẹ̀, wọ́n lọ gbòkú wọn. Ọlọ́run wa ní kálájì Ẹlẹ́kẹ́ ọ lọ, ó sì dé, kò fòkú lé lọ, kò sì túbọ̀ kú lé. Ẹlòmíì lọ́lọ́run wọ́n ti pè pé tọ́ wọ́n ti mú kinní sẹ́wọ̀n o, ọmọ pé wọn náà kéékèèké ẹnu rí ọ̀gá. Sunday jẹ́ ẹ̀sán ló ti wà lẹ́wọ̀n. Bàbá ń ṣe ájì pẹ̀lú ìbànújẹ́ lọ́hùn. Ọlọ́run tí ò ṣe bẹ́ẹ̀ fún yín Alájì Ẹlẹ́kẹ́, bàbá yín dúpẹ́.
Alhamdulillah.
Ọlọ́jẹ̀.
يا حج بيت الله.
Mo pè wọ́n Aláàjì Ẹlẹ́kẹ́ tó lọ lé Ọlọ́run tó dé.
لبيت الله شرف فوق شرف.
Ilé Ọlọ́run tẹ́ lọ ni òun ló ní iyì tó ju iyì lọ.
وكرم فوق كرم.
Ilé Ọlọ́run tẹ́ ti dé bàbá wa Ẹlẹ́kẹ́, òun nílé tó ní àpọ́nlé ju gbogbo nǹkan lọ, àpọ́nlé kan ọ̀gá tó léwu mọ́.
فليس كل بيت الله كعبة.
Gbogbo lé láyé kọ́ ni Kàábà, gbogbo mọ́sálásí kọ́ ni Kàábà làfà wíwùn. Ẹ lè bọ́ mọ́sálásí yín tàbí ẹ̀rọ kẹ́ máa tà wá fún wọn náà wọ́n mú yẹn ní kọ́dà bí wọ́n ti sán lérí. Gbogbo mọ́sálásí kọ́ ni Kàábà. Kàábà bọ́bá fẹ́ rí Kàábà ọ̀dọ̀ ọ̀hún. Bọ́bá gbàtẹ́ sùpá àmọ́ nítorí tà wá fún mọ́sálásí yín, wọ́n kọ́ máa pera wọn jọ. Ẹ pé Isa wa Karimuda, ẹ máa wo ohun tí ń ṣe. Wọn kì í yá Latif yá Latif, wọ́n pè ẹ mú wọ́n pè yí wọ́nu o. Ọ padà fẹ́ yọ parẹ́ ni níbi kan bẹ tí wọ́n ń tà wá fún jọ̀hún lẹ̀ yìí, gbogbo ẹ parẹ́ náà ni. Ilé Ọlọ́run nìkan. Naam.
وليس كل جبل عرفات.
Gbogbo òkè sì kọ́ làràfà, òkè gbẹ́tì òkè lásán ni, òkè sóbì òkè lásán ni, òkè tí ń bẹ l'Abẹ́òkúta tí mo kó yín lọ níjọ́ lọ tá a gun bẹ̀ tá a ṣe gbogbo ẹ̀ tá a rí lẹ́ka táwọn èèyàn ń gbé lábẹ́ Ọlọ́run pẹ̀lú ọlá wọ́n sì ń gbé abẹ́ òkúta ra pàtì ni. Òkúta ní tó àtọmọdá sí àyín, àwọn kan sì ń gbé abẹ́ ẹ̀ níjọ́hun. A sì wọ bẹ̀, àmọ́ gbà fẹ́ wọ bẹ̀ mo ní wọ́n Ọlọ́run ọ̀rọ̀ mi dọ̀wọ́ wà sí mo wá ń sí ńlẹ̀ yìí kọ́ máa ṣe pa wàá kó bẹ̀ ń tán lòkútọ́ bá sọ̀kalẹ̀ kọ́ra yìí pẹ́ mbẹ́ bọ́ ti pé ẹnìkan sọ ogun ẹ̀ fún wa Alájì àwọn tó jagun jọ́sí mo ní ẹ̀ ó ní ẹ wọlé sà mo ní àà ẹ̀ ń wò báyìí náà ni.
وليس كل جبل عرفات.
Ẹ̀yẹ bí ẹlẹ́kẹ́ gbogbo òkè káràfà àràfà ní bàbá òkè.
وليس كل ماء زمزم.
Gbogbo omi tí ń bẹ láyé gbogbo ẹ̀ kí zamzami rárá, zamzami ń bẹ Maka.
وليس كل من بكى لأجل ذهب إليه.
Gbogbo ẹni tó sunkún pé ìwọ Ọlọ́run mo fẹ́ lọ hajj, gbogbo wọn kí wọ́n rí lọ, ẹlòmíì sunkún ẹ̀ tí kú ni kò rí lọ. Alájì Ẹlẹ́kẹ́ mo bá ọ dúpẹ́.
وليس كل من ذهب صار الحاج.
Gbogbo ẹni ó sì lọ kọ́ lọ́dà láàjì, àwọn màláíkà dẹ́lu mi lóhùn bí dáa ti pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak.
متى لا شريك لك.
Àwọn màláíkà kan sọ̀kalẹ̀ wọ́n pé la labbaika, ìwọ ń tiẹ̀ Ọlọ́run ọgbà àjì tiẹ̀, wala sa'daika, ó sì ní sẹ́ríire. Òun ló dé làwọn pẹ̀lú àwọn obìnrin wọn àmọ̀ pẹ́ni tó gbé pèdé ni. Ó ti gbáàdì ànábì wọlé kóró.
Ó ti gbàdí ànábì wọlé kóró.
Gbáàdì ànábì wọlé kóró.
Ó ti gbàdí ànábì wọlé kóró.
Pàdé lọ́gàrà bá lòdì Mẹ́dínà.
Ó ti gbàdí ànábì wọlé kóró.
Ó tún wá ọkà ìtọ́sáájú wọn la. Ẹ̀yìn ẹlẹ́gbẹ̀ẹ́ ẹ̀sìn gbé ń ṣe.
Ó ti gbàdí ànábì wọlé kóró.
Ẹni ọlọ tó rù èpèdé òun ni wọ́n ń kí.
وليس كل حج قبل منه.
Alájì Ẹlẹ́kẹ́ gbogbo ájì kọ́ lọ́lọ́wọ́n ọba gbà kọ́ gbá ájì ẹlòmíì. Ọlọ́wọ́n wọlá àyà tó bí Alájì Ẹlẹ́kẹ́, yóò wọlá bàbá tó bí Alájì Ẹlẹ́kẹ́, ọlọ́wọ́n wà wọlá ní Alájì Ẹlẹ́kẹ́. Alájì Ẹlẹ́kẹ́ dá aláníyàn púpọ̀.
الله.
Ẹ̀yẹ bí ẹ̀ bẹ́ẹ̀ bá mà Alájì Ẹlẹ́kẹ́ dá léyàn. Àṣírí ẹ̀ là ń tú fún yín o. Gbogbo ara làlájì Ẹlẹ́kẹ́ fi dúró tì yàn. Ẹ̀ tí ọba dúró tì yóò dúró tì pẹ̀lú gbogbo nǹkan ni. Alájì Ẹlẹ́kẹ́ ọlọ́wọ́n wọlá bẹ́ẹ̀, ọlọ́wọ́n gbà ájì yín.
آمين. وليس كل ما قبل منه رجع.
Gbogbo ẹni ọlọ́wọ́n sì gbà ájì tiẹ̀ kọ́ lọ́darí dé.
فهجة بيت الله ليس بغضب.
Bàbá wa bàbá àdínní gbogbo àdáńgbá àwọn ní ẹjẹ́ lè sọ̀rọ̀ ni. Láìlà wọ́n ní gbogbo tó bá dé báyìí láyé tó ẹ bá wẹ̀yìn báyìí ẹ̀rọ Alájì Ẹlẹ́kẹ́.
الله.
Wọ́n ní bẹ́ẹ̀ bá tún wẹ̀ gbẹ́ báyìí ẹ bala jẹ ẹlẹ́kẹ́ mbẹ́. Allahu Akbar.
Àmọ́ ó lè bínú sọ̀rọ̀ rẹ pé kọ́sùn ó dòwú ní ìsìn.
Ìbínú yẹn yìí ń bẹ wọ́n làmọ̀ wọn bínú wọ́n ní wọ́n lè pé kọ́sùn ó dòru nísìn.
Kódà kò ní mà kó bá wa bá ti wà yìí.
La ilaha gbọ́ bíbínú bá dé àti tọrọ mọ́kà kò ní bínú mọ́ bó ti jókòó mi yàrá gbalẹ̀ sí ní ọkàn rẹ̀ rìn ni. Ada ẹ fi jẹ́rìí sọ̀rọ̀ wọn ọ̀rọ̀ parí.
Kò sí nǹkan tó báyìí kò ní rí lẹ́yìn rẹ̀.
Ọ̀rọ̀ tán.
Kéèsì dé kó fojú kò pé eléyìí ọkàn.
La ilaha illallah. Baba dín ní gbogbo àdáńgbá ni wọ́n ń jẹ́rìí wọn yìí.
Allah.
Ẹ sọ fún pé kó tọrọ bínú lọ́hùn. Wọ́n ní sẹ́ àwọn ọ̀sọ́ bẹ́ẹ̀ fún yín pé kẹ́ ẹ tọrọ kẹ́ ẹ má bínú mọ́. Ọlọ́run ó jọ da fún yín.
Àmín.
Wọ́n ní bàlá yẹlẹ́kẹ́ wá bínú takọ́nà kò dá yẹ bọ̀bọ̀.
Allah. Fahijjatu bayti Allahi laysa bighadabi.
Ìṣe ájì lọ Mọ́kà kìí ṣe pẹ̀lú ìbínú. Èmi náà wà wà èmi lọ Mọ́kà o. Kò sọ́gbọ́n tí yẹn lè dá ọjà lẹ́nu.
Allah.
Ìbínú ọ̀nà Mọ́kà.
Innama hiya liman ajaba da'wati al-ula.
Mọ́kà lílọ ètí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé ẹni ọba ti jẹ́ pé ànábì Ibrahim lákọ̀ọ́kọ́ yọ lọ Mọ́kà. Alájẹ ẹlẹ́kẹ́ dáhùn jọ náà ni ọ dáhùn ló jẹ́ ọ lọ ìwọ tó lọ́hùn náà ìwọ náà dáhùn jọ́ta ní Ibrahim pípé ni lọ́jọ́ wọn náà lọ.
Allah. Fahmidillah ala kulli hadhihi ni'ami.
Alájẹ ẹlẹ́kẹ́ gbogbo ntọ́lọ́wọ́n ọba ṣe fún yín ẹ̀yà máa dúpẹ́ ẹ̀rí gbogbo foundation Buhari foundation pé síbí báyìí. Àwọn tẹ̀ ẹ̀ bá rí wọn nídìí wọ́n ni gbogbo ẹ̀yin fún yẹn Buhari foundation Alájẹ ẹlẹ́kẹ́ ọdún tí tó ń bọ̀ àtúndì inú yín tí ó tún lọ tá a tún wá tó tì wáyé.
Àmín.
Naam.
لأن الاستجابة في سورة.
Èmi mo gbọ́n sí tèmi.
Akramakallah.
Àwọn foundation mi àwọn ọ̀dọ́ ni mo kó jọ àwọn lọ́la.
Bẹ́ẹ̀ni.
Nga kóru àwọn bàbá táwọn omi ń pè 72 omi ń pè 78 kí láà kù mọ́.
Bẹ́ẹ̀ni ó ti tán.
Wọ́n á sì wò wọ́n fẹ́ ṣe báwọn eléyìí ń àmọ́ àwọn ọ̀dọ́ àwọn ẹ̀ wò wọ́n àwọn ní.
Allah akbar.
Àwọn ọ̀dọ́ ni mo kó jọ àwa ní foundation wa jẹ́jẹ́ wa a sì ń bára wa lọ à ń ṣe wá sí lálẹ́ ẹjọ́ jimá bàbá ti bẹ̀rẹ̀ láago 8:30 ń sì ń dago 9:30 àtúkànù Wákàtí kan ni ìgbà tí ó tún bẹ̀rẹ̀ nísìnyí á sọ ní àyìn ń sinmi tí gbogbo Ramadana nìní kò sí àfa àtọ́jáde tó mi nu Ramadana tó lọ yìí.
8:30. Akati kan. Hakan.
Mọ ó sì sú èmi náà kò sí àfa náà. Ẹ ń bò ó sú mi bẹ́ẹ̀ lómi bá tún dé yín ni ẹ bá ti lè fún mi ní 1 million wọ́n sì máa bẹ̀mí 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 wọ́n sì lọ omi àní 600 kẹ ẹ sá ti ẹ̀ wá báyìí ẹ wà lùbáríkà sékéwú lọ́wọ́ adébẹ̀ wọn àbí àṣẹ wàhálà fáwọn afa ọlọ́ngbà.
Allah akbar.
Tẹ́lómi ma Ìlọrin alẹ́ lómi ma ìyá ńlá yà akéwú ládùúgbò wọn ẹ bá sì béèrè ẹ̀wọ̀n ò sì dá ma.
Allah.
Ṣé kọ́ ayẹ kémi ó dúpẹ́.
Alhamdulillah.
Àfàwọ̀ ẹlẹ́kẹ́sì ní chairman àwa foundation.
Bẹ́ẹ̀ni.
Chairman wa nù lọ́jọ́ gbogbo wọn pèsè lónìí bámbám. Tó.
لأن الاستجابة في سورة.
Alájẹ ẹlẹ́kẹ́ gbogbo ń tẹ tọrọ ẹjọ́ kẹyìn ọbalẹ̀ èpò ti di gbígbà torí pé gbígbà àdúrà Ọlọ́run ní bẹ́tìlá àtíkì sóra ẹ̀ ń wí báyìí ọ̀rọ̀ ń gbà ni bàbá Alájẹ àgbà ni wọ́n sí káàbà fún mi.
Allah rahimahullah.
Bàbá nígbà mọ wọlé bàbá Alájẹ àgbà Wọ́n nígbà táwọn wọnú káàbà àwọn ṣàdúrà àwọn ṣàdúrà wọ́n làmọ́ nínú àdúrà táwọn ṣe jù direct ni bàbá sọ ọmọ wa ń bẹ̀ kìí ṣe wọ́n ní bàbá ní mo wá tọrọ pé wọ́n lọ́hùn èmi Kamaludin má jẹ́ ó ṣe pé ó dìgbà tí n bá dé yàyí kí n tó máa tọrọ àdúrà kó tó máa gbà.
rahimahullah. Allah.
Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ fún bàbá. Má jẹ́ ó di pé ń lọ Mọ́kà ń wá di Mọ́kà bàbá yìí ń wá bẹ́ẹ̀ lọ bàbá ní má jẹ́ ó ṣe pé ń dé yàyí ní tó máa bẹ́ẹ̀ ló tó máa gbà gbogbo bí n bá wà bí n bá ń ṣàdúrà máa gbà Ọlọ́run. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ fún bàbá.
Allah.
Omi ìdíbẹ̀ nínú àwọn obìnrin lọ wí kótíkótí dákun Ọlọ́run èmi rẹ̀ lájọ jìyà ọ̀bọ̀dọ̀ jọ fẹ́ lómi jáwọn obìnrin yóò rùn sí jáwọn obìnrin yóò rùn sí bí ìgbẹ́ ni ọ̀wù. Bàbá wa first maka ma bàbá wa Ibrahim Oníyè ọlọ́mọsàbà masalikun àlẹ́ àfíà fún bàbá.
Àmín.
Wọ́n ní njọ́ tá a jọ lọ Mọ́kà kakọ̀ pẹ̀lú àfa mi mọ̀ wá báàgì àfa mi mọ́rí báyìí àwa dúró bíi kálukú tí sàdúrà oníyè wa ń pé àfa mi àwọn alájà bàtà ní báyìí ẹ máa gbàdúrà táwọn obìnrin ṣe Ẹ dàpọ̀ Ọlọ́run ọkọ mi gbogbo wàhálà àbí ẹ̀ lájọ ṣe wọ́n á di pé kò fẹ́ dá màmá wọ́n ní ẹ̀tún gbọ́ tẹ́lẹ̀ yìí náà ìwọ Ọlọ́run dákun má jẹ́ ọ̀fẹ́ nìkan mọ́ ẹ bá ti di méjì lọ́wọ́ ẹ̀ ọdún Alájì oníyè ni ẹ̀yin obìnrin ẹ ṣàdúrà ọmọ ẹ ṣàdúrà kọ́ ọmọ lálùbáríkà ẹ fi tàwọn ọkọ lẹ̀. Omi ìdì mọ́ká bàbá yìí ni Isa mo bẹ̀rẹ̀ orin Ọlọ́run wọn ní kò sí ní tó gbọdọ̀ gbọ́ gbogbo obìnrin ojú ọmọ àrùn sí bí ìgbẹ́ irọ́ lẹ pa Isa ọ̀fẹ́ mi.
Fala tafsin hajjaka.
Ẹ tẹ̀lé ọmọ ká ẹ má bàa jì yín jẹ́. Fala
tafsin hajjaka.
Ẹ bá tàwa wùlé Ọlọ́run ẹ má bàa jì yín jẹ́.
Fala tabtil hajjaka.
Obìnrin tó lọ Mákà tó darí dé ẹ má fi sìnà ẹ má fi bá hajì yín jẹ́.
Fala tafsin hajjaka.
Ọkùnrin tó lọ lé Ọlọ́run darí ọ̀ darí dé àfọ̀n ní bonus kọ́ darí dé àjọ parẹ́ sọ̀hún. Hey, ẹ ti dé gbogbo nọ́mbà tẹ gbà ẹ jù ú nù aláràfà ẹ pa wọ́n tì ẹ má ṣe sìnà ẹ má bà hajj yín jẹ́.
Fala tabtil hajjaka.
Ẹ̀yin tẹ́ balagbára tẹ lọ Mákà tẹ dé ẹ lọ agbára náà sọ́nà tó da.
Li'anna idha kharaja al-hajju min manzilihi.
Torí pé njọ́ tí aláàjì bá ti jáde nínú ilé rẹ̀ báyìí pé ń lọ Mákà.
Kharaja min dhunubi kayawmi waladatu ummuhu.
Njọ́ tó jáde títí lọ ni ó ti jáde kó nu gbogbo ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ ó wá dà gẹ́gẹ́ bí ijọ́ tí ìyá rẹ̀ bí sáyé.
Walahu bikulli khutwatin ibadata 70 sanata.
Yọ wá dà gẹ́gẹ́ bí pé alálàájì ni ó ti sin ẹsẹ̀ kọ̀ọ̀kan tí ń gbé lọ ni yọ wá dà gẹ́gẹ́ bí ẹni tó sin Ọlọ́run fún
70
70 ọdún. Alájẹ ẹlẹ́gẹ́ ẹwé rire tẹ́ ẹ ṣe. Alhajju marra ẹ̀kan náà ni hajj gbogbo yòókù tá à ń lọ ni owó ń bẹ lọ́wọ́ wa ni. Alhajju marra ẹ̀kan náà ni hajj ẹ̀kan là nábì ṣe.
Alayhi wa sallam.
Kò sì bàjẹ́. Àwọn Mákà tiwa lónìí àwọn ọ̀dọ́ láti inú bàálù ló ti bàjẹ́. Inú bàálù tá à ń darí bọ̀ ńlẹ́nu. Alájà Ọlọ́run jọ da fún yín. Jẹ́ sẹ́rífà pẹ̀lú púpọ̀ yín pàtàwà mí nà ẹ fún mi nọ́mbà yín. Ẹ wọ nǹkan. Alhaji marra ẹ̀kan ni bẹ́ẹ̀ bá lọ́lẹ̀ ẹ̀kan ni tẹ́ ẹ̀jọ́ bàjẹ́ ẹ̀ máa lọ́rọ̀ hatta yawmal qiyama.
Allah.
Alájẹ ẹlẹ́gẹ́ ọ̀dọ̀ wọ̀ yín ẹ̀dùn mọ́lọ́m náà.
Hatta yarji'u ila manzili.
Yóò wá rí bẹ́ẹ̀ níjọ́ títí ń lọ ájì ni tó ti kó nú ẹ̀ṣẹ̀ rẹ̀ tó dà gẹ́gẹ́ bíi pé kò ní ẹ̀ṣẹ̀ lára mọ́ gẹ́gẹ́ bíi ijọ́ tí ìyá rẹ̀ bí sáyé ni yóò máa wá bẹ̀bẹ̀ títí
ila manzilihi
yóò fi wá padà sílé ẹ̀. Ẹ máa wo orin tí ń bẹ bí Maka, ẹ wá wo Maka náà lásán ní nǹkan kí nǹkan. Àwọn olóṣèlú wa wọ́n sì sọ Maka di nǹkan kí nǹkan. Àwọn olóṣèlú wa wá ń ká àwọn tí ń mugbó lọ Maka. Àwọn olóṣèlú wa wá ń ká àwọn àlè lọ Maka. Ìmáàmù àdúgbò ẹlòmíín bẹ́ẹ̀ àwọn olóṣèlú ọ̀ràn Maka. Àáfàá súnà ń bẹ ládùúgbò ẹlòmíín, àwọn olóṣèlú ọ̀ràn Maka. Ìyá àdínì tí ń kírun tí wọ́n rí pé ìrun ló kí fá tó fi tẹ̀ báyìí ń bẹ́ẹ̀ wọn ọ̀ràn ní Maka. Àwọn ká àwọn àlè lọ Maka. Àwọn adọ̀ wọn yọ eyín mẹ́rin dànù lọ́wọ́ wájú, wọ́n fi sílífà sí, wọ́n yọ méjì dànù sálẹ̀, wọ́n fi góòlì sí. Ẹ bá rẹ̀ nìyí yẹn báyìí wọ́n wá dàbí iwin nígbà wọ́n darí dé. Àmì ìka àwọn olóṣèlú wọn káwọn tọ́ọ̀gì lọ, àwọn tí máa fọ́gò ni àdúgbò kọ̀ọ̀kan ló nírú wọn. Ọlọ́mọdé wo bímọ tí ọmọ bá wọn.
Àmín.
Àwọn ni wọ́n máa gbé já aládùúgbò wa ta àti ìyó bẹ́ẹ̀ bá yọ ẹ lọ jẹun. Eléyìí ibú ọmọ gbogbo. Ọ̀tọ̀lẹ́ni tó fẹ́ jẹ sínétọ̀, ọ̀tọ̀lẹ́ni tó fẹ́ jẹ kánsẹ́lọ̀, ọ̀tọ̀lẹ́ni tó fẹ́ jẹ chairman local government, ọ̀tọ̀lẹ́ni tó fẹ́ jẹ minister. Ẹ̀yin lẹ́ẹ̀ máa fọ́gò kí lẹ́yìn wọn. Ẹ wá wádìí pé ọmọ wọn mélòó lẹ rí ń bẹ̀, ọmọ wọn mélòó lọ ṣáájú tẹ̀yìn tẹ̀lé. Ẹ ronú ni, ẹ ronú, ẹ sì fẹ́ kọ́ da fáwọn tó bí yín. Ọmọ tó fẹ́ kọ́ da fáwọn tó bí yóò rìn náà bí ó ti ṣe rí ìyá rẹ̀ tọ́jú àti bàbá rẹ̀. Ọmọ Bukola mélòó lẹ́rìí tí ọba dójú ẹ̀ ní ìsìnkú ọ̀ya yes ọmọ ọ̀gá nù ẹ̀ lè rí. Ọmọ ẹni tó fẹ́ jẹ gómìnà wo lẹ́rìí nísìn ẹ̀ lè rí. Ọmọ Ramani mélòó lẹ́rí kó tó débi tó dé yìí? Ebe yìí náà lẹ́ fọ́n bọ́ọ̀tà lẹ́ ṣe pọnpọnpọn ó tó gẹ́ àṣẹ ó tó.
gẹ́ ọ̀hún rèé àjọjẹ ìyá gbogbo wa ni.
وله بكل خطوة عبادة 70.
Ẹ̀yin àfa tẹ́ ṣàdúrà fún wọn, ẹ jìyà yín lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ fàtẹ̀sùbá fún wọn, ẹ jìyà yín lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ wọ hálùwà àárọ̀, ẹ hálùwà ibi lọ́wọ́ báyìí. Ẹ wòye sẹ̀mó ń jẹ́, ẹ wòye dísù ń jẹ́, ẹ wòye karosíìnì ń jẹ́.
الله.
Ìgò kan karosíìnì 700, ìgò kan. Ẹ̀rí pótó gẹ́.
وله بكل خطوة عبادة 70.
Gbogbo ẹ̀yin ìyanu lé tẹ fájá títì ó tó gẹ́jàre olórí ibùkún ọmọ lọ láti bí 40 ọdún àwọn wọn ń kọ̀ǹtúrò wa, a sì wá dẹrú. Ṣé wọ́n kọ́kọ́ lè yín kẹ́ wá roko ni? Ẹ̀dẹ̀rú ṣé ẹ̀ tí dẹrú nísìn? Obìnrin ọba dánlé ọkọ méjì wò kò ní mà yìí tọ́ da.
الله.
Ẹ̀ ṣe à ń wí nísìn pé ó sú wa ò kéésù yín o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
وله بكل خطوة عبادة 70.
Ẹ bá yìí kan ni wọ́n kó lọ mákàlẹ̀ lọ ṣàdúrà. Ẹ bá yìí kan lẹ̀ wọ̀ hálùwà tẹ́ jẹ́ màálù oníke lẹ́yìn. Ẹ bá yìí kan lẹ̀ sara yín jọ̀ǹjọ̀ wọ́n wọlé. Abẹ́yìn kankan ni. Ọba tí ma ṣe nǹkan tí ọmọ wo kálukú ràn.
الله.
Òun ló dójú ẹ̀ yìí. Ah, mo láìkì gómìnà yìí o. Ẹ bá lóun ọ̀ láìkì ọ̀sẹ̀ lọ́hùn ni o. Mo láìkì gómìnà Abdulrahman o. Ìlú dáa, gbogbo ẹ tutù dáadáa lásìkò Ramani yìí. Gbogbo àwọn ọmọ tọ́ọ̀gì ni àárí kankan mọ́. Àti mọ̀ pé ẹjọ́ ẹ fún àǹtí wa àárí kankan mọ́. Iná ni wọ́n tàkàlẹ̀ nàgàdà yìí. Àwa tiẹ̀ patilé wa tẹnu ọ̀nà mi mọ́ pápá kí la àtúntẹ̀ kí ní tá fi ń ṣe kò kú mọ́. Mọ́ ní Jamiu fìgìló fìgìní fọ́.
وله بكل خطوة عبادة 70.
Abdulrahman AbdulRazaq gómìnà wa nílọrin máa bá lọ. Ìlọrin gbádùn rẹ̀, àwọn wọn ló tó gẹ́. Ìyàwó sí mọ́, àwọn wọn ló tó gẹ́. Ebi ò sí mọ́, àwọn wọn ló tó gẹ́. Omi yọ ní gbogbo Ìlọrin, àwọn wọn ló tó gẹ́. Gbogbo ọ̀nà tó bàjẹ́ gbogbo ẹ̀ lọ́dà. Ìwọ ọ̀dà ọmọ páàsì ẹ̀bí tàwọn tànáà nì ẹ máa bá lọ, àwọn wọn ló tó gẹ́.
وله بكل خطوة عبادة 70.
Ìní ti tẹ̀lé ọlọ́jẹ̀, à ń sọ̀rọ̀ gómìnà stéètì wa lọ́wọ́ ni.
أكرمك الله. حياك الله.
Ìwọ òrí bọ́ yàtọ̀ sí tìgbà kan ni.
Ó yàtọ̀.
Àwọn òṣìṣẹ́ ẹ̀jẹ̀ ọgbẹ́ mọ́ gbọ̀ngàn on 25 ẹ̀ ti gba sálárì. Ẹ jẹ ìyà.
Kwara like London.
Gbogbo òlu ni wọ́n ti ní chairman local government wọn àyàn wọn bí mẹ́rin ni wọ́n ní bí márùn ni wọ́n ní. Mo láìkí gómìnà wa.
Ẹ̀jẹ̀ ń ṣe actor àti ẹ̀jẹ̀ ń ṣe actor àti.
Àwọn jọ dáa fún wọn. Ọlọ́wọ́n san wọ́n lẹ́san. Àtàwọn àtìyàwó wọn àtọmọ wọn, Ọlọ́wọ́n bá san wọ́n lẹ́san. Agbádùn bí wọ́n ń gbé wa lọ yìí. Bàbá àmọ̀kẹ́ báyìí ni ó ṣe ń dá àmọ̀kẹ́ rú gómìnà dáadáa báyìí ni àti ní ìdìbò tipẹ́.
Wàláì wàláì wàláì.
Àṣé ó tó gẹ́ ọ̀hún rèé àjọjẹ ìyá ní.
وله بكل خطوة عبادة 70.
Alájí ẹlẹ́gẹ́ alálàájì tó jáde ńlẹ̀ ẹ̀ bí ti ń lọ ti ń gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan ni Ọlọ́run mo ti kọ́ kalẹ̀ fún. Ìbádàtà sàbọ̀rìn sana, ẹ̀sìn 70 ọdún.
70 برجله واحد.
Bí ríjìlì yìí ẹ̀rí kan pẹ̀lú mi ti ń gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan ni ọwọ́ méjèèjì ní gbogbo ẹ̀ ní èmi Ọlọ́run mo ti kọ́ pé ó sìn mí, nǹkan kan ò wọnú ẹ̀ mọ́ lẹ́yìn ìbádà tó ṣe fún mi 70 ọdún.
واحد. حتى
Ẹ̀wọ̀n tí ń sọnù lọ́wọ́ alálàájì mi, ẹlòmíì dé báyìí ṣe eré yín tẹ́ ẹ ṣe hun ọ̀kan kan lè sí trọ́fì báyìí eléyìí ibú Aláàjì. Ẹgbẹ́ mọ́tò èmi á máa wòran gan ni wáàsí mi fi máa jẹ́ current affairs. Èmi nìkan mo lè wọ shirt and trouser àti ní sì dé face cap, wàláyé ẹ̀ lè mọ̀ kémi ni. Ń lọ bàdérù mọ́ra bá bí wọ́n ti ń fọ mọ́tò ni ń lọ gángan nu ń pa kí ọkọ̀ báyìí ń mọ̀ wá wòran ọkọ̀ ni wọ́n tò láti rú ọmọdá déyà yìí kò sí tí wọ́n wá sí ọtí ni wọ́n wá mu. Ṣé ìtàn bá wà láwọn ọ̀rẹ́ nìṣẹ́ra wọn kí á ṣe á máa yàn yẹn ká Aláàjì kìíní ẹ̀ mọ̀ wá rí yìí mọ́kà ọ̀ máa tán nídìí ọtí. Ẹ̀wẹ̀ ní ọlọ́mọ́ka Aláàjì ẹlẹ́kẹ́ Ọlọ́run bẹ́yìn ṣe àfáàní Àwọn tó bí yín ọmọ mu, ẹ̀yin náà mọ̀ mu, Ọlọ́run tó wá bùn yín láwọn ọmọ wọn ọmọ mu, ẹ̀yà máa dúpẹ́ bó ti tó ti yín.
Alhamdulillah.
Ẹ ti darí ájì gbogbo rédèrèdè, má jẹ́ wọ́n rí gbogbo ẹni ọlọ́mọkà tó ń pẹ́ àbá ẹ sì lẹ́ lọ́mọkà ájì bàjẹ́.
Allah.
Àáfàá tó kéwú tí wọ́n bọ̀ nídìí tí ọ̀dà ńgbà wọ́n wọ́wọ́ rẹ̀ wọ́n bá wọn mú. Wọ́n bá wọn mú obìnrin tóun ṣe rí kàǹdù ọlọ́ọ̀rẹ́ wọ́n wá wò lọ́wọ́ rẹ̀ báyìí pé lọ àfa ẹ̀sìn lẹ́ kéwú, ìmọ̀ rẹ̀ bàjẹ́, ọmọlúwàbí rẹ̀ bàjẹ́, wọ́n yẹ nǹkan tó bàjẹ́, ọba tìyàwó rẹ̀ jẹ́, wọn níyàwó ẹ̀ ní lọ, ọba tọmọ rẹ̀ jẹ́, àwọn aláwọn ọmọ gọ́múgọ́mú nù.
Allah. La ilaha.
Ó di jálì kí á mọ ẹ̀ ríran wò. Wàláyé obìnrin ọmọ bàbá yìí kò ní sọ́mú kan, ọmọ ẹyọ kan ní ọwọ́ kò ní sí kan ńlọdọ̀ ẹni ó gé nu àkànbí bá ń gbọ́ mú mi o. Sẹ́ẹ̀rí pé mo sọ pé wàláyé bí ó ti rí gbàlìkì àmọ́ mo sọ fún yín ni ẹni wọ́n gé eré ẹ̀yọ́ ọmọ bọ̀ ni ẹ̀ kàn ẹ̀ ká ní à ń bọ̀ tí ò lè rí ẹ̀ ẹ́ pé yóò sì mọ̀ yà fún yín ńlọdọ̀ ẹni ó gé nu. Àdìgún bá ń gbé rí mi o, ẹ máa gé gbogbo ẹ̀yin tẹ́ báwọn kan fẹ́ sin òkú sílé nísìnyí, kálukú ọ̀tají pọnpọ́n yanrìn méjì, símẹ́ǹtì méjì, ẹ pò pọ̀ mọ́ bẹ́ẹ̀ ni ẹ fi sin òkú o. Ní wọ́n bá ń ju jígà gbogbo lé ní òjì kó tó fọ́. Àmọ́ símẹ́ǹtì ìdajì yanrìn kankan bíi mẹ́fà ọ̀bẹ wọn máa fi gbé báyìí kọ́dà ẹ̀ ní jí wọ́n sì gé ní tí wọ́n ó gé. Akékèké Ọlọ́run tó mú yí ń wọlé.
Bẹ́ẹ̀ni.
Ìlọrin kan yìí náà wọ́n jókòó gbé, wọ́n di òkúta wọn gbé ẹyọ bàbá ti sálámà ṣùgbọ́n láàárọ̀ ká gbé wọlé. Ilẹ̀ mọ́ wọn lọ sílẹ̀kùn bí wọ́n gbókùú sí. Ẹni wọ́n ní ọ lọ sílẹ̀kùn pé àà àwọn bàbá dúró ń ta èyí ṣe ìṣe ẹ̀ gbé jáde bọ́ ni ọ̀hún gbẹ ẹni káwọn bàbá ẹ̀ mọ́mọ́ wọlé.
Hatta yarji'u ila manzilihi.
Ẹ̀yin jọba wọlé àdúgbò kìíní wọ́n palẹ̀ mọ́ òkú ni àdúgbò wo ni rí ọlọ́jẹ̀ ọ̀ya.
Hatta yarji'u ila manzilihi.
Ẹ̀ ń dọ́ lóhùn ọlọ́jẹ̀.
Akramakallah.
Ń dọ́ lóhùn.
Fa idha raja fagtanimu du'aahu.
Gbogbo ẹni tí ń bẹ́yìn lónìí ẹni Allahu Akbar.
Allahu akbar.
Àrùn tí ń ṣe wá pọ̀.
Allah.
Ìjọba ń ṣe tiwọn fún wa.
Allah.
Báyé bá dàrú bó ti dàrú yìí, èèyàn méjì ni ali umara wal ulama. Alájì ẹlẹ́kẹ́, gbogbo ẹ̀yin ẹbí alájì ẹlẹ́kẹ́, báyé bá débi ó dé tí gbogbo ẹ̀ sú wa yìí. Ẹ bá gbọ́ program mi lánàá ní Diamond.
Bẹ́ẹ̀ni.
Ìyà ń jẹ wá, epo wọn ẹ̀ yà sí, kálukú ń ta níye tó wù, karosíìnì wọn ẹ̀ yà sí, kálukú ń ta níye tó wù, dísù tiẹ̀ wá di gọbọi, kálukú ẹ lọ násẹ̀ mọ́ lọ́jà, ẹ lọ ná ẹ wá yà sí yìí, ẹ wá mú mọ́tò, ìwọ ló kọ́ mi bàbá Nàìjíríà, ó tiẹ̀ dùn mí tí ń jẹ́ Buhari gan. Wàláhì tẹ́lẹ̀ mi bá fẹ́ bú Buhari, ẹlòmíì lè dédé iwájú mi báyìí ni bàbá àmọ̀ ni eléyìí ibu Buhari ọ̀hún ajíbò fún èmi náà yà wí sínú pé ìyá ńlá yìí ẹni lérí ibu. Ọ̀ gbọ́dọ̀ pé pírẹsidẹ́ǹtì.
Bẹ́ẹ̀ni, wọ́n ti mẹ́tọ́ ń dákọ̀.
Adúrú yà tí ń jẹ Nàìjíríà yìí, adúrú nira tí Nàìjíríà ń bẹnu ẹ̀ yìí, tí báárà wá di sísítẹ́ẹ̀mù. Ẹni ó ní ọmọ bíbí méje ńlẹ́ kò sí tí ó fún wọn jẹ. Ìwọ̀n tí mọ̀síìnì lọ́wọ́ ya mú ọwọ́ amú jẹ́ríkà 5 litre ó gbé dání. Tọ́ba wa bá yín tẹ́ jókòó báyìí, asalaamu aleykum, ẹ dákun ẹ ṣàánú mi, ìyàwó mi ń rọbí lọ́wọ́ lókè òyìn ni, epo tánu mọ̀síìnì ni, ẹ dákun gbogbo tẹ́ bá fún mi kí n fi repo ni, ẹ wo 1 500, oní 1 naira, 150 naira, yóò gba àjọ yóò tún máa lọ o. Bàbá rẹ̀ pé òun ti jìnnà síbi tóun ti gbà yín o, bàbá tó kàn wọ́n, salamu aleykum, ẹ dákun ẹ ṣàánú mi, Ọlọ́run ṣàánú yín, nǹkan kan ò ṣe mí o, ní tọrọ pé ìyàwó mi ní rọbí lọ́wọ́ ni wọ́n á lọ owó náà ni, ẹ dákun epo tán ni, ẹ dákun wọ́n tún dájọ́ fún ẹ, ó ní ìyàwó òun wọ́n tún wá dáwó fún, yóò tún gbà. Ẹ wá wòye tí ó kó délé, ẹ wò tẹ sọ wá dà. Ìjọba Nàìjíríà, gbogbo ẹni tó tọ́ lọ́wọ́ nù bí Nàìjíríà ti dojúrú báyìí, àwọn yẹn wọ́n jẹ ìyà ẹ̀.
Amina.
Afọlọ́jẹ.
Fa idha raja fagtanimu du'aahu.
Balalaji bá darí dé tẹ pàdé ẹ tẹ dúpẹ́ tán. Ẹ parí pọ̀ sí ẹni ó ṣàdúrà fún yín. Ẹ ti sunkún ọmọ kó súnmọ́ ẹ ṣàdúrà fún mi. Ẹ ti ń pọ̀nà dímọ̀ wọn ẹ súnmọ́ kó ṣàdúrà fún yín. 40 ọjọ́ ni gbígbàdúrà Ọlọ́run, mágínẹ́ẹ̀tì gbígbàdúrà Ọlọ́run bẹ lára wọn. Kìí sàwọn tí ń jó o, àwọn tọrọ wa lo ìpele táwọn àwọn ìmọ̀ọ́kà tí wọ́n fi sí. Táwọn gba Alájí alárafa Jímọ̀ bàbá Sùlì tóun náà wá ń ṣe báyìí. Àwọn èyí nǹkan ọmọ ṣàdúrà fún yín o, bẹ́lẹ̀ yìí ń ṣàdúrà kò ní gbà o. Now.
Fa inna du'a mustajab.
Torí pàdúrà tó bá ṣe fún yín Ọlọ́run ó gbà á.
Fasma ma kila ani baytillahi.
Níbi àti ṣàdúrà náà kọ́ lọ́hùn. Ẹ wá tẹ́tí ẹgbọ́n tí wọ́n sọ ń pa bẹ́tìlẹ̀ àti kìlì Ọlọ́run.
An Muhammad bunu Idris.
Afa Muhammad bunu Idris.
Qala ra'aytu bi Makkata.
Qala ra'aytu bi Makkah. Ó nígbà mo dé Maka mo rí.
Nasraniya.
Ó ní mo rí Christian kan bí kéèyàn tó mo pàdé John, mo rí Peter.
Wa huwa yatufu bil Kaaba.
Wa huwa yatufu bil Kaaba, ó lóun wá rí a Kírísítẹ́nì ní bá sì ń tà wá fúlẹ̀ Ọlọ́run.
Fakultu lahu.
Ó ní ma wá sọ fún un.
Ma alladhi zahadaka an dini abaika.
Abaika orí pé má dì ní.
Ma alladhi zahadaka an dini abaika.
Ó ní mo wá bí Kírísítẹ́nì léèrè ẹ ṣe kí ló lé ọkùnrin bí ẹ̀sìn àwọn bàbá tiẹ̀.
Qala badaltu khayran minhu.
Ọlọ́wọ́ dáhùn lóhùn, Kírísítẹ́nì wá dáhùn lóhùn pé ìwà fa mo fèyí tó lóore pààrọ̀ èyí tí ń sìn ni.
Fakultu kayfa ta'lamu dhalika.
Ọlọ́wọ́ bí léèrè pé èyí ṣe bóòlù ṣe mọ̀ pé léyìí lóore jù yìí tí wọ́n ń sìn lọ.
Qala rakabtu safinata.
Ẹ̀yìn yàrá ó ní ìtọ́jú ẹ̀ mọ̀ mọ̀ wọ ọkọ̀ ojú omi.
Falamma tawassatna al-bahra.
Ó nígbà tá a dé àárín ibùdó omi gidi tán.
Inkasara bina al-markabu.
Ọkọ̀ bá fọ́.
Fanajawtu ala lawhin min lawhiha.
Ó lọ́lọ́run wá kó mi là pẹ̀lú ọpọ́n kan nínú àwọn ọpọ́n ọkọ̀ tó fọ́ ni eré ẹ̀ ni mo wà.
Falam tazal amwaju tudafa'ani.
Ọlọ́run wá bá mi ṣe ìgbì odò, bàbá gbé mi lọ ọ̀tún, agbé mi lọ ìtí wọ́n ń pè ní ìgbì odò òun ni rúru tí ń rú ni. Ó ń tọ́ bá tì wọ́n lọ wájú yóò tì wọ́n lẹ́yìn, bó tì wọ́n lọ ọ̀tún á tì wọ́n lọ òsì.
Hatta ramatini fi jazirati.
Ìwá tì wọ́n kí bẹ́ẹ̀. Àwọn ìyàwó ní rojọ́ mbẹ̀ wọn, àwọn ẹ̀yìn obìnrin yìí, ẹ wo ẹ obìnrin yìí ẹ ń dé ẹ kó sí àyẹ̀mọ́ lọ fàràǹdà lọ́ọ̀kan ọ̀yáyá àwọn tí ẹ mọ̀ pé ànábì ti kú, ẹ ń dé ẹ ń dé ẹ ń dé ẹ jẹ̀bi ṣé bí wọ́n ti ń rún yín bẹ́ẹ̀ ní dọ́mọ ọba yìí pé ń sáré kí kó tó dọ́mọ ni ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ. Àfa yìí ẹ sì yanu ẹnìkan kó ń bẹ̀ yẹn yẹn. Àwọn aláìmoore Ọlọ́run wọn bá ti rún wọn lẹ́ẹ̀kan náà ní di nǹkan. Ọba yìí pé wọ́n gboyí gboyí kó tó di nǹkan tẹ́ ẹ sáré kí tẹ́ ẹ jẹ́rí aláǹgbàpọ̀ mọ́ta sí ni kó yóò tó dúró ni ẹ dá Ọlọ́run mọ̀. Àmọ́ gbòòrò kí wọ́n bá ti kì í lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ náà ní ń dúró ẹ mórí Ọlọ́run ń gbọ́.
Hatta ramatini fi jazirati.
Ó ní bí odò wá tì mí kí bẹ́ẹ̀ ẹ máa wo Ọlọ́run ọba tí ọba sọ̀rọ̀ fún yàn.
Allah.
Alájì ẹlẹ́gẹ́ gbogbo tó túkù tẹ́ tún bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run dá yín lóhùn.
Àmín.
Ẹni bá sámi fún yín Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Ọlọ́wọ́ tì mí títí ìgbèdò wa lọ tì mí sétí bèbè.
Fiha ashjarun kathiratun.
Ó nígbà tí wọ́n dé ti bèbè yìí fiha ashjarun kathira. Ọlọ́wọ́n igi pọ̀, àwọn igi oríṣiríṣi wá lọ gbà.
Walaha thamaru ahla minal asali.
Walahu thamaru ahla minal asali.
Walaha thamaru ahla minal asali.
Ọláwọ̀ èso tí ń bẹ lórí igi kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àmọ́ wọ́n sì wá dùn wọ́n ju oyin lọ.
Wa fiha naharu jarun haziba.
Ó ní bẹ́ẹ̀ yàtọ̀ sí gbé omi tó fọ́ ọkọ̀ wa òun, odò kan tí wọ́n bẹ́ẹ̀ tí ń sàn báyìí, ìṣẹ̀lẹ̀ rú ń sàn.
Aziba fahamiditu Allah ala dhalika.
Sọ̀hún kalẹ̀ tó ń bọ́ sórí kùsùn ni òun wá dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ọ̀ jẹ́ ń bómi lọ, mo dúpẹ́ fún Ọlọ́run.
وقلت آكل من هذا الثمر.
Alájẹ ẹlẹ́kẹ́ ọkùnrin yìí ní òun wá rò pé ah, òun bá fẹ́ jèso nísìn ẹnu kó wọn ká kan nínú àwọn èso wọ̀nyí ni.
وأشرب من هذا النهر.
Ó bá sì fẹ́ mú mi sí tó mu jẹ ìṣẹ̀lẹ̀rú ní sàn wájú òun yìí, òun á sì mú un bẹ̀.
حتى يأتيني الله بالفرج.
Ẹ̀rí ó ní hatta ya'tini Allahu bil faraj, títí tọ́lọ́run ó ti mú bi tí wọ́n gbà jáde kó yà yín wá.
فلما ذهب النهار.
Àbá ńgbà tó sàn lọ ilẹ̀ sú.
خفت على نفسي من الدواب.
Ẹ olóhùn nìkan lòun bẹ́ẹ̀ ń bí àtọ́lọ́hùn, òun wá ń bẹ̀rù nínú ẹ̀mí ara òun pé ẹ kẹranko ńláńlá kan máa wá yọ sí wọn o.
فعلوت الشجرة.
Ó ní mo bá mú kí gángun.
فنمت على غصن من أغصانها.
Ó ní fanamtu ala gusni min agzaniha. Ó ní mo wá sùn lórí ẹ̀ka agi kan, ẹ̀rí èyí tí ma àwọn igi tí ma yọ awọ́ báyìí ẹ̀ka òun, ó ní mo wá sùn lórí ọ̀kan bẹ̀.
ولما كان في جوف الليل.
Ó ní gbòdì lóru tí gbogbo ẹ̀ kùn dín.
فإذا دابة على وجه الماء.
Ó ní ojú tó wọ́n yà báyìí lóru, òun wá ń wo ẹranko kan, òun wò níwájú omi báyìí.
تسبح الله وتقول.
Ẹranko náà tasabah, ẹ̀rí tasabah Allah, ń wá ń fọ Ọlọ́run mọ́.
وتقول لا إله إلا الله.
Ẹni bá gbàgbọ́ Ọlọ́run níjẹ́ bẹ́ẹ̀, yín náà wí bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Ọlọ́ranko yẹn wá ń pé kọ́sọ́bà kan àfiwọ́ Ọlọ́run ọba.
العزيز الجبار.
Ọba bíi ọba jẹpájẹpá.
محمد رسول الله.
Ọ sọlọ bẹ́ẹ̀ tí lè yóò bọ́ ọlọ́mọ ní ànábì ni. Ẹ tún wí kan sí kí wọ́n gbọ́n ta.
صلى الله عليه وسلم.
Ẹ wá wí ẹlẹ́kẹta bí ká ànábì ọ̀dáhùn.
صلى الله عليه وسلم.
Ó ní gbòòwì tán wá èyí tẹ́ wí wọn lọ́wọ́ àfi gbẹ, ó ní Muhammadun Rasulullah.
النبي المختار.
Anabi wo anabi tó ṣe pé el mukhtar, ẹni asalẹ́sà.
فلما وصلت البر.
Ah, ó ní gbà tó ṣe pé ọwọ́ kú níbi omi tán, ọbọ̀ sẹ́rí ọ̀dàn.
فإذا رأسها رأس نمامة.
Ó nígbà tó wọ́n wo eré ẹranko ni, eré ògòǹgò lónìí.
ووجهها وجه إنسان.
Àmójú tó ní ojú èèyàn ni.
وقوائمها قوائم بعير.
Ẹsẹ̀ tó fi dúró ẹsẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ ni.
وذنبها ذنب السمك.
Ìrù tó ní ìrù ẹja ni.
فخفت على نفسي.
Ọlẹ́rù wọn bá òun lẹ́mìí ara wọn pé ẹ irú ẹ̀dá Ọlọ́run wo leléyìí.
فهربت من أمامها.
Ó ní bá ọ̀rọ̀ tó mi ní àmàmì ha. Ó ní mo bá sáko wájú ẹ̀.
فنظرت إلي وقالت أدن مني.
Òun sábà yìí dé Ọlọ́run kò ní sí wo òun báyìí, ọba ní ó dùn mí ní súnmọ́ mi.
ما دينك؟
Ó ní ẹ̀ ń dáná kò ní ọkọ̀ bí òun pé má di inú ka. Irú ẹ̀sìn wo ni wọ́n ń sìn? Sábà kí wọ́n bí wá bẹ̀rẹ̀ nù sáré, ẹlòmíì ó jẹ ìyá nù sáré láyé. Wọ́n bí ẹlòmíì pé má di inú ka, yóò ní APC, PDP. Ọlọ́wọ́ pé òdòdó ẹ̀gún pa.
ما دينك؟
Wọ́n bẹ̀rẹ̀ má di inú ka lọ́wọ́ ẹlòmíì yá àlùkà yẹ ẹ̀sìn kìíní kan ní APC ní ọlọ́wọ́ pé ẹ̀dùn bú ẹ̀.
ما دينك؟
Ẹ̀sìn òyì ẹlòmíì, Ọlọ́run gba ilé wọn lọ́wọ́ wọn wá sí lọ́hùn. Ọ̀pọ̀ nínú àwọn aṣáájú àwọn tẹ́bá ní ọ̀dà níyàn ọ̀run èpè ní ọ̀sẹ̀. Ọ̀pọ̀ nínú àwọn ìyàwó wa tẹ́bá ní dàníyàn jánábà ká gbọ́ kọ̀mọ́ bẹ̀lẹ́ yóò tiẹ̀ wá máa wẹ̀ nísìnyí dáná sínú òun náà ń gbàwẹ̀. Ẹlẹ́lòmí ọ̀sà táyà èpè ní ẹ̀mọ̀ ẹ̀sẹ̀ ń da ìyá tó la kàǹkàtù lè la kàǹkàtù kọ́ sẹ́ fúnra ni. Ẹ mọ́ra sẹ́sìn Ọlọ́run à ń dá wákàkí wọ̀nyí kọ́ ni wọ́n gbé nù sáré o.
À ń jó kí ẹsẹ̀ títí ìdẹ́nìkan lọ gbá ìyàwó ẹ̀yin náà lẹ́ẹ̀ máa sọ̀rọ̀ lẹ́yìn pé eléré ibú ìwọ gan ọkọ rẹ ti fún ọ lóúnjẹ yóò tó tún lọ gbà mí ẹ̀wẹ̀ ń tó kó wọn wá kó wọn bá wọn dúpẹ́. Ẹ máa yàwó wa ìyàwó òdodo mọ́ eléré ibú àwọn mẹ́rin kan sì ń bẹ lẹ́wọ̀n pé èyí tí òdodo mọ́ yìí náà ń bọ̀ wá jẹ ìyá ni ebi ìyá alẹ́ ẹnu rán dandan ẹ máa wo nǹkan.
Olódò máa o. La ilaha illallah.
Ẹ bẹ́ẹ̀ ti ń sẹ lọ́hùn lára ara yín. Ẹ̀sìn Ọlọ́run òmí ń bẹ kò lè wọ ẹ̀yà rẹ̀ bí ẹlòmíì bá kú wà láì ìyàwó rẹ̀ ìyàwó kò lè wọ ẹ̀yà tó bì.
Náà.
Ẹ̀sìn Ọlọ́run wo lẹ̀ wá sí Mọ́kà wo lẹ̀ wá lọ kí lọ wá lọ ẹ̀sìn Ọlọ́run ò yí ọ lọ Mọ́kà. Ìyá rẹ̀ wá kú ọ̀wá lọ lé ẹlẹ́kẹ̀ àrùn lọ́hùn lọ pé ìyá kan tó mọ̀ kú wẹ̀ ó lè wẹ̀ ìyá rẹ̀ ọmọ lè wẹ̀ ìyá ẹ̀ ọkọ lè wẹ̀ ìyàwó ẹ̀ ẹ̀gbọ́n lè wẹ̀ àbúrò ẹ̀ ọmọ lè wẹ̀ bàbá ẹ̀ ìwọ ọkọ bá àti wẹ̀ kú.
Bẹ́ẹ̀ni.
Àmì náà nù àwọn àfa ọwọ́ àánú ilé pẹ̀lú àwọn tí ó wẹ̀ kú wọ́n jẹ́ mẹ́rin. Wọ́n kọ́ àfa sídìgún omi gbóná bomi gbóná díẹ̀ wá Ọlọ́run wá mú òkú tó kú àwọn òkú kan tí èdìjú ni wọ́n wá sí láyìn. Wọ́n wá ń pé bomi ń bù náà ni ńlọ kọ́wọ́ bomi. La ilaha illallah wa Rasulullah. Àmọ́ tó bá débi wọ́n pín wọ́n àdúrà tiẹ̀ ní òlè. Wọ́n sọ fún ọ pé mo kéyìn sí ya. Láàmì àtúndì wìrìdì ń bẹ lọ́mọdún méje mo kéyìn àní ọ̀wọ̀ ẹ̀kú. Láàmì àtúndì wàrìdì o. Òkú wọn gbé kalẹ̀ yọ wá wẹ̀. Bọ́lá òkú mi ń bẹ. Bẹ́ẹ̀ bá wẹ̀ tẹ wẹ̀ tẹ wá gbé òkè báyìí. Atẹ́gùn tó kunkun rẹ̀ ẹ gbọ́. Ẹlòmíràn sọ ọ́ lẹ̀ ni.
Allah.
Bá a ti dùn mọ́ láwa yìí ẹjẹ́ akútán adẹ́rù yẹn bá sin yẹn síbẹ̀ ẹlòmíràn ni ọ̀nà ìbẹ̀rẹ̀ mi máa gbà tẹ̀ tẹ́lẹ̀ àmọ́jọ wọn ti sin Alhaji Buhari síbẹ̀ mi ò gbà bẹ̀ mọ́ o torí wọ́n mọ̀ mí dáadáa wọ́n ti àfalu ẹ̀ látẹ̀yìn sẹ́gbọ́n nǹkan. Bàbá kú mo lè bọ́ ọkú irọ́ ni à ń tanra wa ni bí kú bá dé mi ń pa lọ báyìí wọ́n máa sáré tiẹ̀ lọ ni wọ́n máa wọlé yín àkàbí kí ló ní wọ́n ṣe fún àkàbí ńlọnu wa wọ́n sì ń pa àkàbí ni.
Allah.
Gbogbo bó ti wù kéèyàn láyà tó wá lásìkò òṣèlú Ọlọ́run ti kórú ẹ̀kú ńlẹ̀ ni àwọn eléré ibú kan tó máa ń yìnbọn pa yẹn yẹn bá ya wo agboolé téèyàn á gbọ́ tí ẹnìkan ń ké tẹ́ni tó yẹ pé a mọ̀ ni wọ́n á pé ẹ̀ǹjẹ̀ mẹ́ẹ̀ jáde èmi ni wọ́n ń yìnbọn fún yìí kálukọ́ wà pé Ọlọ́run bá ṣàánú rẹ o tí wọ́n èèpa tán. Ìfẹ́ wo lẹ wá lẹ ní síra yín? Ìfẹ́ wo la ní? Tá a fẹ́ràn ara wa nù àbí ìfẹ́ ojú?
Allah.
Ìfẹ́ ojú ni. Bí wọ́n bá yẹ tán tí wọ́n da àdúgbò rú mọ́sálásí wọ́n ti bẹ̀rẹ̀. Ọlọ́wọ́ bí àwọn àdúgbò mi ń jọ àlìkìyàmà wọ́n sì fọ́ mọ́sálásí wọ́n ti ṣe mítìnì wọ́n bá ti ké fati àtẹ̀ ìgbọ́dọ̀ sí àmì ẹ̀sà àmì sínú ni ẹ wo nǹkan àdáwò ń bọ̀ ìmáàmù ń ké lọ́dọ̀ adáwọ̀ ṣe ibi tíjọ́ òun ni. Alhamdulillahi rabbil alamin arrahman arrahim Maliki yawmiddin ònkè bọ̀ wal ghayril maghdubi alayhim waladdallin. Ó di wẹ́lú. Ó mú súra mi wọn àwọn kékeré wa dé. Alam nashrah laka sadrak ńdọ́gbọ́n wẹ̀yìn. Alam nashrah laka wọn bẹ̀ ń bẹ̀. Nbí owó nìkan láti àníyàn wa ti wá dá síra wa nbí owó nìkan àlàníyàn tó dá síra wa ẹsẹ̀ tẹ̀lẹ́sẹ̀ inú ọ̀tẹ̀lẹ́ inú bá ti ń lọ ayé lọ́nu ó di gbàlùkì àmọ́ àìrìn o. Lọ́jà níyàn rẹ̀ ọ́ dá sọ́mọ nìkejì àníyàn la wá wá lára àfẹ́ lẹ́gẹ̀bá kìí ṣe gangan èló lẹ́fún wa ń bí báyìí èló a máa bá àníyàn wa àfẹ́ lẹ́gẹ̀ dúró tì wá ní gbọ̀ngbọ̀ngbọ̀n tá a bá wà nù lọ́ọ́lá níyàn rẹ̀ ọba fẹ́ kú rẹ̀ ẹ bá ní wọ́n máa yí àníyàn nìkan kan wọnú wa yìí ẹ rí tẹlomi ẹ sì họ lọ́ọ́lá níyàn òun ló lóore jù ní sẹ́tẹ̀yìn máa ṣe láyé.
Allah. Allah.
Ìwọ ìyàwó àníyàn wo ló ní sí ìyàlẹ́ tó ọba ńlé ọ̀sábà ńlé ni ó bóun àtọkọ ẹ̀ ni wọ́n sì gbà ọ́ pé ọ wọlé yóò wá lọ lékejì lọ lọ́rẹ̀ẹ́ ìyàwó tuntun tí wọ́n fẹ́ lékejì ẹnìkan yóò wá lọ lékejì lọ́hùn yóò lọ lọ́rẹ̀ẹ́ Àwọn ọmọ wa kọ sí ìyáálé, ìwọ lọ gba ọkọ rẹ ní ọkọ yẹn, ẹ̀yin méjèèjì ni ó pè wọ́n gbèrè sí bọ́ ta ẹ máa jọ máa bù ú bẹ́ẹ̀ ní ẹ̀wọ̀n kan wọ́n sì da lérú. Òun náà mọ̀ wọ́n rí jẹ́gẹ́ mi ti sinú ẹsẹ̀ wọn. Ìyá Ádámọ̀, ìyá Ádámọ̀ ṣe wọn ọ́ jẹ́rìí ibú ìyàwó ajú Ọlọ́run torí wọ́n lọ da lérú.
Fakultu dínú nasraniya.
Ó ní mo dá ẹranko yẹn lóhùn, mo ní dínú nasraniya, ó ní mo ní Christian lèmi.
Faqalat wayhaka.
Christian ta dákọ̀ ní ọlọ́njọ́ da fún baba Fiolú.
Àmín.
Ní gbogbo Kwara State, rédíò tó da tó rédíò baba Fiolú kò sí. Gbogbo ẹnu mẹ́wì.
Bẹ́ẹ̀ni.
Lọ́bẹ̀ lọ́wọ́ náà.
Sùnbẹ̀.
Òun sàárà lọ ni. Ń ra gbogbo lẹ̀ ń ra lọ ni baba Fiolú. Bẹ́ẹ̀ bá sì déwájú ẹ̀, bí pépà ẹ̀sánù mi ẹ̀sánù mi bá ń jẹ́ 1 million, wàláyé mùsùlùmí ló ní 900. Èmi mọ sọ bẹ́ẹ̀ fún yín. Bàbá kó fún báyìí nílẹ̀ láyé rí àwọn tòní tún ní mo ní à tọ́ Ọlọ́run ọmọ ọkùnrin bàbá Fiolú wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn. Àmì ẹ̀ lé dọ́dọ̀ wọn, ẹ̀yin tẹ́ lówó tẹ́ tilẹ̀kùn mọ́rí tẹ́ ẹ̀ ṣàánú ẹnìkan, ẹ̀yin nu Ọlọ́run ó sílẹ̀kùn ẹlẹ́ni ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn. Ẹ dákun, owó ọmọdé owó náà wá ku ọ ọ ẹlẹ́mìí àmọ́ àwọ̀ ìkànnà owó náà wá ku 900, àmọ́ tọ́lọ́mù bá ní kí ẹ rí fún mi ń bẹ̀ ó kù 900 yàǹtí kíní kan ọ̀dà ẹ lọ jókòó lẹ̀. Gbogbo wọn ní ọ̀sẹ̀ tù lójoojúmọ́ ni bá kèétí ìwà kankáwé òde kọ́ máa ha oúnjẹ fáwọn àfa wàláyà rẹ nìkan rí ààrẹ nìkan kọ́kọ́ nínú àwọn àfa àti fún mọ́jẹ́ nàmbá wánù mo fi ra mi ṣe nàmbá wánù torí àwọn àfa mi tuntun fún bọ́mẹ́ràn léyàwó ààrẹ àfa kọ́kọ́ pé no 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 Christian máa mẹ́ràn lọ ààrí kálukú ń gbà wọ́n ń dùn ni.
Faqalat wayhaka.
Ó nígbà tó dáhùn lóhùn ẹranko ni wọ́n sọ fún un pé wáyé hàkà sí ọ̀rẹ́ ẹgbẹ́ rẹ̀.
Irji ila dinil hanifati.
Padà lọ bí ẹ̀sìn Anabi Ibrahima.
Huwa al-Islam.
Ẹ̀sìn Ibrahima tí mo ní ọlọ́yìí òun ni Islam.
Wa qultu kayfa al-Islam.
Ó ní mo wá bí ẹranko yẹn léèrè, mo ní bó ni wọ́n ti ṣe Islam.
Qalat tashahhad an la ilaha illa Allah.
Ó ní kò sí bákan bó ti ṣe ẹnu náà ni pé ó ní jẹ́rìí pé kò sí ọba kàyàfi Ọlọ́run.
Muhammadu Rasulullah.
Ah, ń wọlé ní Yorùbá ní Muhammad.
Fakultuha.
Ó ní bá mo sọ fún pé la ilaha illallah Muhammadun Rasulullah. Ó ní bá mo wá sọ.
Faqalat hatima islamuka.
Ọlẹ́ranko ni wá sọ fún un pé hatman Islam, Islam rẹ pé báyìí.
Ya hajja baytillahi.
Alájẹ ẹlẹ́gẹ́ tẹ̀ lọ tẹ̀ dé.
Qad qultuha fi baytil atiqi.
Qad qultuha fi baytil atiqi ya haqq. Ẹ ti sọ bẹ́ẹ̀ nílé Ọlọ́run lọ́hùn. Ẹ ti wí.
Fatubi laka.
Erire alájẹ ẹlẹ́gẹ́ abáyín dúpẹ́.
Fatuba laka.
Dáadáa yín kọ́mọ lẹ́kún abáyín dúpẹ́.
Fatuba laka.
Àgbégaare àgbégaare bọ́lájì ẹlẹ́gẹ́ abáyín dúpẹ́.
Fatuba laka.
Àwọn ọmọ tẹ́ bí Ọlọ́run jẹ́ wọ́n yaare alájì ẹlẹ́gẹ́.
Fatuba laka.
Wájú lẹ lọ yìí alájì ẹlẹ́gẹ́ ẹni lẹ́yìn mọ́ láyéláyé.
Fatuba laka.
Ẹni tí ń lé yín wọn ò ní bá yín.
Fatuba laka.
Àwọn tí bàbúrú wá yẹn wọn ò ní rí yín.
Fatuba laka.
Àwọn tí fọmọ dààmú ẹ̀dá àwọn làkọ́kọ́ kí ń gbà dé wọ́n bẹnu lé àwa wọn làjọ kírun mọ́sálásí àdá wọn mọ̀. Àwọn àgbákò ìyá gbogbo kò sínú ilé tí wọn ò sí ẹni pa àwọn bá sì ká ni wọ́n mú.
Allah.
Ẹ bá ti rí pé òdìndìnrín wọn mú ọ. Èmi wọn ò sí fídì kan náà kí ní àwọn afájẹ mi àtàjẹ́ kankan. Wọn ò pé wọn ò sí wọn ń bẹ ẹni pa àwọn bá sì ká òun ni wọ́n bá fà á. Oúnjẹ tájẹ ò gbọ́dọ̀ jẹ èmi ní nlé.
Masha Allah.
Omi tí wọn gbọ́dọ̀ mu èmi ní nlé. Ọ̀rọ̀ tí wọn ò sì gbọ́dọ̀ gbọ́ ń bẹ̀rẹ̀ nù mí. Mẹ́ta náà ni àgbákò wọn, mẹ́ta náà ni.
Wọ́n bẹ́ẹ̀ bí àwa yìí. Ah, àwọn àyà wàhálà yẹn yìí nù Ọlọ́run.
Fatuba laka Allahumma.
Alájẹ ẹlẹ́kẹ́ mo kì í yín ahlan wa sahlan.
Ij'al hajjahu mabrura.
Ọlọ́mọ wa sí ájì yín ní ájì tọ́lọ́mọ bá gbà.
Wa sa'yuhu mashkura.
Alọ́ àtàbọ̀ yín Ọlọ́run kọ́ gba ọpẹ́ tẹ́ ẹ bá dúró Ọlọ́run kọ́ kà kọ́kọ́.
Wa dhanbuhu maghfura.
Gbogbo wúwo ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá ṣẹ̀ Ọlọ́run kò forí jì yín torí pé Ọlọ́run mọ̀ pé ẹ̀dá ọ̀sẹ̀ ń.
Allah.
Gbogbo wa yẹ àmọ́ ta ló lóun dáa, àáfàá wo ló lóun dáa? Man zallazi ma sa akatum wa man lahu al-husna faqat Muhammadu al-adi alladhi alayhi Jibril habat. Anabi nìkan ló pé. Kò sẹ́ni ọ́ dánú gbogbo wa, àìdá wa lójúra wọn lọ ni, àìdá wa lójúra wọn lọ. Kuranu náà wí ń pé alladhina yajtanibuna kaba'ira al-ismi wal fawahisha illa lamama. Ẹ wo àwọn tó jìnnà sáwọn kà bá ìrí ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ bíi ká kó ìfúnkónú èèyàn ká wá wẹ ọṣẹ nú ẹ̀ àti rírí lọ́nà àgbàdàmù. Èmi náà débẹ̀ mọ́ lọ́wọ́ èmi fẹ́ wọ́n ní olúwẹ̀ ńlá inú la ilaha ọ̀lànà ọmọ ànábì adama bíi tiẹ̀ ọwọ́ akó gbogbo òfun kúò ọwọ́ bá àti kó fún kóònù ẹran léyàwó wọ́n wá wẹ ọṣẹ nú ẹ̀. Alladhina yajtanibuna kaba'ira al-ismi wal-fawahish. Àwọn tí wọ́n jìnnà sáwọn pàmùrágàjì ẹ̀ṣẹ̀, àwọn pàmùrágàjì ẹ̀ṣẹ̀ nù o. Kárí yẹn mọ́lẹ̀ láàyè, ká gé ọwọ́, wọ́n sì mí títí wọ́n fa ojú ara. Bàbá ṣe pé gbogbo ntẹ̀ ń fa ni ń jẹ́ ni. Ẹ wo irú Bùkọ́lá tá a ti kà lù yìí, ẹ wo irú kámú ọ̀yà tá a ti nílùú yìí, ẹ wo irú bàbá fi olú tá a ti nílùú. Ọ̀tayọ mẹ́ta àwọn náà níjẹ́ ti gbé gbogbo orí tán. Wọ́n ń wẹ òkú lọ́wọ́ ẹnìkan sì ní ẹ̀dá kútùrọ̀ Ọlọ́run ẹ bá rẹ díẹ̀ ń bí ẹsẹ̀ rẹ̀ ó kú ti kú. Ó lè lówó Messi, Messi ọ̀rẹ́ orí kọ̀ọ̀rẹ́ nǹkan kan bọ́ọ̀lù ni.
Allah.
Ẹ à á ṣiṣẹ́, Ọlọ́run sọ pé káfá mọ́ ṣiṣẹ́, èmi ń ṣiṣẹ́ mo ní ń tòróró.
La
Ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ọlọ́run sọ pé káfá mọ́ ṣiṣẹ́. Ànábì Dáúdà níṣẹ́ tí ń ṣe, Ádámù níṣẹ́ tí ń ṣe.
Adama Allah hayatahu.
Ìlọrin ni wọ́n ti fi búyàn ni kò burú káfọ́ ọkọ máa ń kéwú tán ṣé wọ́n ti túká ẹ̀ yá dábí kámárì náà kámárò lè kámárà àlùbá àlùbá lóṣòro wọ́n túká tán káfọ́ sí ọ̀rọ̀ àgbẹ̀ takisí ẹ̀ kó ṣiṣẹ́ lọ. Ìlọrin ní wọ́n ti fi búyàn ké. Dákun jẹ́ agbọ́rọ̀ ìmọ̀gẹ́wò ti ń ké ọ̀lọ́ lẹ́ẹ̀kínní táǹsì wọ́n fi wà. Ìlọrin náà ti fi búyàn kò sí tọ́ka Haúsá pẹ̀lú yìí.
La ilaha illallah.
Àfa súnà lọ́dọ̀ Haúsá yìí sì ń ṣiṣẹ́ lè pè ara ni ó ṣe wá ìtàn fáwọn èèyàn mọ́sálásí lásùbà ó sì sọ́ọ̀bù rẹ̀ ń sì ń bá ìpè ara rẹ̀ lọ. Àwọn ìpè Ìlọrin ìwé ìbú yẹn ni ẹ ṣe lọ́wọ́ gbà ẹ sì kú gbogbo wá ìṣe bá ṣe láàárọ̀ ìyá gbádùn ẹ̀ wọ́n wá wọlé tán bàbá rọ̀ mọ̀ kátẹ́nu tiẹ̀ mú jájá pé ẹ̀mí tẹ̀síẹ́lì kì í dábì mí náà jágbọ́rọ̀ pé kí ojú mi náà tí wọ́n ké àti inú gbọ̀n kí ni táyà kẹ̀kẹ́ wọ́n fi ń pọ́ńta.
La taqad anna.
Ẹ̀yà ní ń bọ̀ alimọ̀rọ̀ alẹ́ nu èyí ń lè mi rò ń toróró mi. Business tó dáa ni ń ta òróró, ẹ bá fẹ́ ra òróró tó dáa. Agri vegetable ń ta òróró àlùbáríkà ni kì í ṣe òróró kẹ̀kẹ́ gbèsè nínú gbèsè àmà tó gbé yáyì. Bí Ìlọrin ti tó yìí, bí Ìlọrin ti tó yìí, kò sí olú ẹ̀ tó lè gbé Buhari ní kò wọ́n mú adìẹ wá, Buhari wá ní kò wọ́n mú 50,000. Bàbá fẹ́ bẹ̀mí wá sí dé látẹ̀sítẹ̀rù àyà tí sábà náà kọ̀ nílẹ̀ èmi ṣe wá sí ọ̀fẹ́ ẹ̀ sì lè kò sínú àgbà ìgbẹ́ ẹni bá gbowó lọ wá sí òyọ́ wọnú kò sì sínú ọ̀rọ̀ àdìsí pé àdìsí ànábì kankan ò sọ pé ẹni bá gbowó kó lọ wá sí òyọ́ wọnú ààrẹ ti tán. Èmi nìkan kí n sí wọn gbà àpò ń bẹ̀ báyìí kọ́ọ̀rẹ́ ẹ̀ mú sí gbowó ṣe é gbọ́ báyìí. Torí náà Ọlọ́run fọ àlùbáríkà kálukọ́ lọ́ọ́ lánìyàn àníyàn ẹlẹ́kẹ́ la tẹ̀lé wa o abẹ́lẹ́kẹ́ ẹ má bọ̀ Ẹ̀yọ́ mọ́ wá. Àyè olùmọ̀ àjọ kẹ́ẹ̀mí dáadáa kẹ́ẹ̀mí ọ̀wọ́n. Alájẹ ẹlẹ́gbẹ́ ló ká ṣàdúrà fún Jihan, ọmọ dáadáa Hasan Jihan, ẹ̀ńtọ́ abẹ́rẹ́ kẹ́kẹ́ kalẹ̀ àti wá sí wa alẹ́ náà ni. Alájẹ ẹlẹ́gbẹ́ ti ń ṣàdúrà wọn ti gbọ́ parí ní ẹ̀dá ní alájẹ ẹlẹ́gbẹ́ ti ẹ̀wọ̀n náà mọ̀jọ́ ó ṣàfihàn kàkà mọ́ rẹ̀. Wọ́n yẹn jẹ̀mọ́ ẹ̀wọ̀n ní abẹ́rẹ́ lẹ́gbẹ́ wọn lọ ní ṣàfihàn kàkà mọ́ rẹ̀. Ẹnì kan sì bá wa sọ̀rọ̀ lórí Facebook Hasan Jihan, ó sì bá wa sọ̀rọ̀ pé ẹni kan sẹ́yìn ọ̀ká fún ọba wọn wá lọ́dún yìí. Owó lórí ọ̀rọ̀ mi lówó lórí. Àníyàn ní ojú ọjà. Bọ́ọ̀ bá náà ní ẹ̀ dáadáa. Bọ́ọ̀ lọ kú ọ, wọ́n tọrọ mọ́tà ó ní. Bọ́ọ̀lù ẹ̀gbọ́n lọ ní máa lọ kú ọ. Àníyàn rẹ ní ọ̀rọ̀ tún sí. Ẹni ọ̀dà fún un ilé fẹ́lù rẹ kù sí. Ẹni tó yẹ ń lé yín fẹ́lù rẹ kù sí. Ẹni Ọlọ́run náà máa gòkè bọ́ ní ọmọ yín sẹ́lù rẹ kù sí. Ẹni àwọn Ọlọ́run náà inú fámìlì yín sẹ́lù yín kù sí. Níbi ẹ̀kọ́ tí bẹ̀rẹ̀ nílé ìgbìmọ̀ fún mi kan ní ọgbẹ́ bá sọ̀rọ̀ tó gbogbo fún mi ẹ̀ á ní kò sí pé fún alágbára ọba tó ń tó nǹkan tó ti wù. Bọ́lá ọkọ̀ Ọlọ́run ti lọ ní fa àánú ìwà rẹ̀ ìjọba wù lè méjì. Máa gbó fún Kírísítẹ̀nì wọn ni wọ́n máa ní fún mi. Máa ní ọ̀ra ilẹ̀ láti Ìlọrin níṣẹ́ lọ, ó sì bẹ̀rẹ̀ ra àwọn Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ bá lọ ọmọ ọmọ ọwọ́ ọ̀tún, ó sì fẹ́ǹsì ẹ̀rá nìlọ. Wọ́n á ní bàbá kí lè fẹ́ kọ́. Àwọn ọlọ́wà yìí àwọn ọkọ̀ yunifásitì, àkọ́ hospital, àkọ́ event, àkọ́ police station. Ẹ̀rọ wọn sọ̀rọ̀ fẹ́ mẹ́rin ẹ̀rọ jẹ́ ẹ̀rọ ní àwọn mùsùlùmí ẹ̀ gbogbo tó ní bá jẹ́ ẹ̀kọ́ ọlọ́ tá fún mílíọ̀nù mẹ́fà mílíọ̀nù nǹkan kan àwọn ọ̀gbọ̀n sílẹ̀. Máa ń gbọ́ kó everybody lọ police station ẹ̀ níbi ike ló. Ó tún gbogbo wa lọ kó wa ọ̀nà kó òkú àwọn bàbá bàbá rẹ̀ náà ló sàárè kó òkú wọn lọ kọ́ lọ kó ọ̀sẹ̀ dáadáa láti ọlọ́pàá. Ẹ já sẹ́rẹ̀rẹ̀ rẹ̀ la tẹ̀lé wọn lọ́rọ̀ àlàyé ẹlẹ́jẹ́. Àlàyé ẹlẹ́jẹ́ Ọlọ́run ní parí Ọlọ́run ní dójú tì ẹ̀ ní súnmọ́ ẹ̀jí ẹ̀ ní jẹun ẹ̀yí ẹ̀ ní gbósùn tẹ̀ ní rí bọ́ ẹ̀ ní wọ bàtà tẹ̀ ní rí bọ́ gbogbo lọ́tẹ̀ ń bá ń jáde tẹ̀ ń bá wọlé ìjọ pa yín lọ́kùnrin ẹ̀yìn gbogbo ìjọ ń bá ṣe fún yín ní ni kì í ní Ọlọ́run ní fẹ́ púpọ̀ wà. Bàtà àbànújẹ́ bó ti wò ó kéré máa kọ́lá fún sẹ́yìn ọ̀kan Ọlọ́run ní ọwọ́ wájú fún ọmọ gbogbo tí mo tọrọ fún yín ọjọ́ bá sá ní Ọlọ́run sí mẹ́ta ṣé kí ló ń dùn wá kọjú sáà bẹ́ẹ̀ lẹ́jọ́ báyìí máa bọ̀ gbogbo kọjú sáà bẹ́ẹ̀ lẹ́jọ́ kí kún fáyẹ̀ fún lẹ́jọ́ tó wá bẹ́ẹ̀ lẹ́jọ́ má sì ti kí ní ìwọ
أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم.
má ti lọ nu ọ̀dà báwọn ẹ tẹ́wọ́ yín àfẹ́ lẹ́jọ́
بسم الله الرحمن الرحيم.
mẹ́jọ lókè mẹ́jọ náà ní tó báyìí kúrò ní lọ́dọ̀ Kùránì tọ́ba wá ké tó ké lọ tó ké lọ tó débi mẹ́rin tọ́ba débi mẹ́rin tó bá débi ìdìbò fún sí ọ̀làgbò mẹ́rin náà láti ní àmì ké mẹ́jọ.
بديع السماوات والأرض فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ọlọ́run mọ̀jọ ọ̀rọ̀ mi ní fífi ẹnìkan ṣe. Ọlọ́run má pa mí lẹ́kùn fi pẹ́ nìkan lẹ́rìn.
قالت ربي
Má pọ̀ máa mi fi pẹ́ nìkan lọ́mọ.
أنى يكون لي ولد ولم يمسسني بشر.
Ọ̀ dàbí pé kì í mẹ́jẹ̀ lọ.
قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا.
Ọlọ́run wọ̀ láti òkè bàbá àdínì wa ní gbogbo àdáńgbá ní ìwé òní sún kó bàbá gbogbo tọ́lọ̀ ń bọ̀ bàbá àdínì wa aládàmú ní àgbá ìgbogbo ẹ̀rọ lọ́wọ́ ti àlùbáríkà.
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
Ẹ̀mí bàbá àdínì wa kò sì ní ráàyè. Bàbá dáadáa. Ee mo rí kọ́ ní ìdarí ẹ̀kẹ́ Ọlọ́run ti dùn. Ọlọ́run ti dùn.
وهو الذي خلق السماوات والأرض.
Èyí lọ bàbá wa Dr. Sápàkì àáfàá wa àgbà ọ̀dọ́ wọn la wà yìí. Ọlọ́run gbogbo àpọ́nlé tí Ọlọ́run.
Ṣe fẹ́ dà mọ́tà bàbá wa dá sọ ẹ̀kọ́ bàbá wa sábà.
وهو الذي خلق السماوات والأرض بالحق.
Ìmáàmù wa ládàá ní ọlọ́wọ́ wa pẹ̀lú wọn ìsì káwọn Ọlọ́run ti bá lára wọn ọlọ́wọ́ ní kakú.
فيكون.
Gbogbo àbá ládàá àwọn àbá àtọ́lọ́run ọlọ́wọ́ dúró tì.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له فيكون.
Ọlọ́run má jẹ́ kó ayé ọkọ mi àtàwọn ọmọ mi.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Ọlọ́run jọ́ ní bàbá
إذا قضى أمرا فإنما يقول
Kẹ́mi àwọn ọmọ mi ó kù ju tèmi lọ. Kẹ́mi ó kù tèmi lọ.
فيكون. إنما أمره إذا أراد شيئا.
Ní ẹ̀rọ tó bàbá aládùúgbò àbọ̀lọ́run wọ́n ṣe kí ìsàkóso ìgbógbó wọ́n ṣe dára pọ̀. Bàbá aládùúgbò lẹ́yìn ní ẹ̀fẹ́ bí owó ẹ̀rí mẹ́jà padà sí.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Ẹ̀ sì ní di egun kan yẹn.
هو الذي يحيي ويميت. فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Àmín.
آمين.
Ìjájọ́lá tó pé.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Ìkẹ́yàtọ̀lá tó pé o.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Bàbá kúrú báyìí ló oníwàsí àgbáyé àbá dáadáa.
Ìjẹ́ ọ̀là tó gbé
Àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́yàtọ̀lá tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Ọlọ́bà rúdù rà yìí oníwàsí àgbáyé àbá